Ọba ní ń dáwọ́jọ ó ní ń fàágùn. Ìjòyè ní kí n káwọ́ sókè kó má ṣe wálẹ̀. Ìgboro ní kí n dúró jẹ́ mi ò gbọ́dọ̀ lọ́bi kankan. Èwo la wá fẹ́ gbọ́ o? Kí la wá fẹ́ ṣe o? Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Bó o bá ọpá bó o bá ọkù lẹ́sẹ̀. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń wá. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ṣé bílé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Bó o bá ọpá bó o bá ọkù lẹ́sẹ̀. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń wá. Àyàfi ká gba kádàrá òwe. Àyàfi ká gba kádàrá òwe.
Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ a jọ fetí gbéyàwó ọ̀rọ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Olóòtú abala ìtumọ̀ àlá. A kì í bá a mọ̀ o, àtẹ̀jíṣẹ́ ìlé dọ́wọ́ rẹ o, má dé mọ́lé, Ọlọ́run ò ní dèrè ayọ̀ rẹ mọ́lé o. Gbogbo yín lẹ́ lálùyọ, gbogbo ẹ̀yin tó bá tẹ̀ lọ́wọ́ àti tí tó bá gbọ́, gbogbo yín lẹ́ lálùyọ láyé, ẹ̀ ní lálùwọlẹ̀. Ògo ayé gbogbo yín yóò sọ̀rọ̀ sókè o, ọyá bẹ̀rẹ̀ sí ní máa ha máa ha máa ha máa ha máa ha, bó ti ha èrè ayọ̀ rẹ̀ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Tó 08032983298, a kì í bá àmọ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Tó bá jẹ́ pé lórí Facebook ní Life Spiritual Solution, 08032983298. Kí ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Àwọn nǹkan táláboyún gbọ́dọ̀ jìnnà sí, ìkìlọ̀ aláboyún. Tí ọ̀pọ̀lọpọ̀ aláboyún bá ṣọ́ra fún ọ̀rọ̀ yìí, yóò máa ṣàǹfààní fún un. Ayé ò ní fọ̀rọ̀ ẹnu mú wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a kà sí tí sì ń fa ìṣòro sínú ayé ènìyàn. Díẹ̀ ńbẹ̀ la fẹ́ mẹ́nu bà yìí. Gbogbo ẹ̀yin aláboyún ayé, ẹ̀ ní gbóyún kú o. Ẹnìkan kì í fọ̀bẹ́ gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan kì í fọ̀bẹ́ gbẹ̀bí àgùntàn. Ẹ̀yin tẹ lóyún yín pọ́rọ́ tí aṣọ bá lára pèrègún pọ́rọ́ lẹ́ẹ̀bìmọ̀, kò ní nira fún yín o. Ìyá wa, ǹjẹ́ o mọ̀ pé ọ̀dà káláboyún máa rìn káàkiri inú oòrùn? Kódà tóòrùn bá mú hehehehe, káláboyún máa rìn káàkiri kódà. Tí ó bá jẹ́ pọ́ bá di kàráǹgídá, tí ó bá jẹ́ pọ́ bá di kàráǹgídá, kàráǹgídá òun gan-an ó ṣàdúà dáadáa. Ẹlòmíì bàjẹ́ kó máa wọ́ òrùn káàkiri ní ọ̀sán ganríganrín, kò dáa. Kí làkóbá tó wà ńbẹ̀? Àwọn ẹ̀mí àìrí a máa rìn nínú òrùn gẹ́rẹ́gẹ́rẹ́. Àwọn ọmọ alágbára wọn a máa rìn nínú òrùn gẹ́rẹ́gẹ́rẹ́. Àwọn ẹ̀mí òkùnkùn wọn a máa rìn nínú òrùn gẹ́rẹ́gẹ́rẹ́, ó sì lè ṣàkóbá fún oyún inú aláboyún débi pé wọ́n lè yí ọmọ inú rẹ̀ padà tí wọ́n sì kó sínú ẹ̀. Bákan náà ni kódà kí aláboyún máa rìn jù láàrin ọ̀gànjọ́, àárín òru, kó sábà máa rìn kiri lálẹ́, kódà kódà.
Ì máa mú aláboyún farakó ni látara àwọn àlìjànú àtàwọn ẹ̀mí àìrí míì náà, wọn a máa gbabẹ̀ wọlé sí ara aláboyún. Tí ó bá jẹ́ pé báyá mọ́tò tó wọ̀ ọpẹ́ ń ta, àbí ẹ̀ ń tibì kan bọ̀ ó dogun pé báyà ńlọ́fà àtẹ̀fi pẹ́ ń ta, ó sì máa ṣàdúà ni. Má sọ ọ́ dàsà, ipò ọ̀ máa wọ́ òru kiri, kò dáa fún aláboyún. Ọlọ́run ọba tó nìṣọ́ yóò máa ṣọ́ wa. Ìrẹ́ aláboyún káàkiri gbogbo àgbáńlá ayé, má sábà máa ṣàṣírí rẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ jù àti àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ káàkiri, jẹ́nu rẹ̀ ó mọ́. Ṣé ẹ mọ̀ pé aláboyún mi bàjẹ́ nínú mọ́tò tọ́wọ̀ lásán gan ni ó ti máa sọ, ńgbà òun ti lọ ya scan, wọ́n ti lọ́mọbìnrin lọ́wọ́ àánú òun, ńgbà òun ti lọ ya scan, wọ́n lọ́kùnrin lọ́wọ́ àánú òun, wọ́n ti oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Gbogbo scan resort ẹ̀ tó bá bá bọ̀ yọ máa fi hàn gbogbo ayé káàkiri. Tí scan bá wá gbé jáde pọ́kùnrin lóbi tó padà fi gbóbìnrin ńkọ́, tàbí tó kú dẹ̀dẹ̀dẹ̀ tí wọ́n lóyún bẹ́ẹ̀ tí wọ́n padà róyún bẹ́ẹ̀ mọ́ ńkọ́, tóyún parẹ́ mọ́ ọ lára, tàbí tí olódì rẹ tó bí ní àbíyè ní gbogbo yẹn máa bí ẹ̀ ní bábí kú, ẹ̀ ní bí àbíkú, torí inú ètò wa yìí ẹ̀ gbọ́dọ̀ gbọ́gbọ́ kúgbọ́, àbíyè lẹ́ẹ̀ máa bí ẹ̀ ní bábí kú. Irú káláboyún kẹ́nu rẹ̀ ọmọ lélẹ̀ kọ́ máa ṣàṣírí káàkiri, ìjẹ́ kọ́tà ó gbabẹ̀ wọlé síyàn lára. Gbogbo ẹ̀yin aláboyún, òǹdè ayé ò ní dè yín o. Àwọn ẹlẹ́mìí burúkú wọn ò ní ra burú sí yín o. Ẹni ọba ló kú bí tẹ́ gbé gbà, àwọn nìdí ara wọn máa mú o. Kódà kí aláboyún wọn máa jalè, kò sábà dá, í máa àfẹ́kìtì ọmọ ọnú aláboyún. Tí ọkọ rẹ̀ bá ní ọbọ̀ òun fọṣọ, ọ̀sá àti àpò rẹ̀ ògbówó ń bẹ̀ kó fún bàbá arámọ́, owó yín ni, bàbá júmì, owó yín ni. Aláboyún máa sọ òtítọ́ nígbà tí èèyàn bá wà nínú oyún. Ọ̀dà káláboyún máa sọ òtítọ́ tó bá wà nínú oyún, kọ́mọ tó bá bí kọ́mọ padà máa fẹ́wọ́ lọ́jọ́ iwájú. Kódà kí aláboyún máa ṣépè. Ọ̀rọ̀ tó ń torí ẹ̀ ṣépè sí ọmọ bóyá wọ́n lọ jẹ̀bi, ọmọ bóyá ọkọ rẹ̀ lọ jẹ̀bi tó ń lọ gbèjà ọkọ rẹ̀, tó jẹ́ pé èpè tó ṣẹ́ yìí ìwọ náà ló ti di gbẹ̀rẹ̀gbẹ̀. Ọ̀rọ̀ rántí ọjọ́ ìkúnlẹ̀, aláboyún kì í ṣépè. Báwo kọ́rọ̀ kó dun aláboyún tó, àgbè parí ni. Ayé ò gbọ́dọ̀ máa gbọ́ ohùn rẹ̀ lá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 . Wọn ò ní kan rí wa mọ́nú o. Aláboyún kì í jàjàgbìlà tí ó ní òun ò ní gbà, òun ò ní gbà, wọn ọbẹ̀ fà á ni tí ó máa lérí. Aláboyún kì í lérí. Ọjọ́ ìkúnlẹ̀ gbogbo wa ò ní nira o. Ẹni tá a fọ̀rọ̀ rán kò ní jíṣẹ́ ìbànújẹ́ fún wa o. Ó lójú àjò táláboyún lè lò tó bá wà ní oyún. Ẹ rí i pé lọ́dọ̀ àwọn dókítà olóyìnbó, wọ́n béèrè pé sẹ́ẹ̀sì nínú oyún, abá lóun wà nínú aláboyún ò gbọ́dọ̀ lò yìí, aláboyún ò gbọ́dọ̀ lò yìí, aláboyún ò gbọ́dọ̀ lò yìí. Bẹ́ẹ̀ náà lórí ń bi spiritual. Olójú àjò táláboyún gbọ́dọ̀ lò tó bá wà nínú oyún kó má bàa affect ọmọ inú ẹ̀. Aláboyún kì í lo sólẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa gba àjò lòkì, aláboyún kì í lo sólẹ̀ o, ì máa affect ọmọ inú o. Ní mẹ́lòmíì tí fi bímọ dìdìrì. Aláboyún a máa mu omi àdúrà dáadáa, òróró àdúrà aláboyún a máa mú. Orúkọ Ọlọ́run ọba tí wọ́n bá hàn báyá bí ìhàntú, aláboyún a máa mú, torí pé máa ṣiṣẹ́ fún ọmọ ọnú. Aláboyún máa mú kásàdúrà sómi, oyún inú nídìí ẹ̀. Torí pé lára àwọn tó ọmọ bá mu nínú yọ hàn lára rẹ̀ tí wọ́n bá bí i tán. Kódà káláboyún máa wọ́nú igbó káàkiri. Inú igbó tọ̀sán tààrọ̀ tòru, káláboyún máa wọ́nú igbó, ó léwu. Àwọn ẹ̀mọ́ àìrí wọn a máa gbénú igbó, wọ́n sì lè paradà láti bẹ̀ kí wọ́n wọnú rẹ̀. Aláboyún kì í máa lo odò tó bá sàn, kó máa wọ́ odò tí bá ń sàn kó máa lọ pọnmi jù níbẹ̀, kò dáa. Ǹjẹ́ o mọ̀ pé àwọn àlùjọ̀nnú gan máa lo odò, wọn a sì máa ṣe fàájì nínú odò? Kó wá jẹ́ pé àsìkò ìgbà táwọn àlùjọ̀nnú tí wọ́n wà lódò yìí láláboyún wá, wọn a máa paradà, wọn a sì máa kó sínú aláboyún. Gbogbo wa ò ní ṣìṣe o. Gbogbo wa ò ní ṣìṣe o. Àní ṣìjẹ́ o.
Àdúrà láláboyún máa ṣe. Àyíká alẹ́ Olúwa mẹ́láláboyún máa wà. Aláboyún kì í jìnnà sádùá, gbogbo gbà àdúrà ní máa ṣe. Ṣàdúrà sómi kó máa mú, ṣàdúrà sómi omi kó máa wẹ̀. Gbogbo nǹkan táláboyún máa ṣe ni. Sì jẹ́ kẹ́nu rẹ̀ ó mọ́. Bọ́bá tiẹ̀ wá ya scan gan tí wọ́n bá lọ́kùnrin ní bẹ́ẹ̀ nú rẹ̀ sẹ́nu ẹgbẹ́ mú. Ayé ò ní pògo wa dà o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. Agogo ọ̀fọ̀ nílùú ilé ẹnì kọ̀ọ̀kan wa o. Ayé ò ní bọ́ bàtà aburú sẹ́nu ọ̀nà wa. Ijó ayọ̀, ijó ayọ̀, ijó dùnú ni wọ́n máa sọ nílé ẹnì kọ̀ọ̀kan wa. Ànílù ń gbé sọnù bí òsè bí ọmọ o. Àbúrò ò ní wọlé tọ̀ wá. A máa rí dùnú, ìdùnnú ò ní fẹ́ ẹnì kọ̀ọ̀kan wálẹ̀. Ire ire kàbìtì, má gbàgbé tí bá ti ń tì ọ́ lọ́wọ́, ìwọ náà ha fáwọn èèyàn kọjá àǹfààní fún wọn. Wọ́n lè má mọ̀ tẹ́lẹ̀, eléyìí ó jẹ́ ìkìlọ̀. Ó tún kú o, a tún máa tẹ̀síwájú lọ́jọ́ iwájú. Ire ire bàǹbà.
Wa àdẹ̀fí kágbá kádàrá òwe.